Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo ń bọ̀.
Lẹ́lẹ́.
Ẹ bọ̀ wà lọ́wọ́ yẹn.
Lẹ́lẹ́.
Hello? Ẹ mò ń bọ̀, mò ń bọ̀.
Gbogbo ètò tí a wá tí ọmọ mi tó jẹ wá.
Ẹ. Pípẹ́ kọ́ ṣe kí
Òkú àgbàlagbà ni kò ń ṣòkò ọmọdé. Rẹ́rìn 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 tí wọ́n lè kí n máa ké. Padà padà amúdàlẹ́ kẹ́ gbé wọlé.
Àlàó jẹ́ kí n kí ẹ.
Àgbàlagbà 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 ẹ ní kí ni bẹ̀.
Mi ní kí ẹ, bàbá mi sọ fún ẹ. Mo kí fọ́dún mo ṣe gbogbo ẹ̀, mọ́tò òṣìṣẹ́ òṣìṣẹ́ mi ló
Mo dá yín lóhùn. Mẹ́sẹ̀gì ẹ ò reply yín náà. Mo fẹ́ lọ sí ìjọba yẹn kì í ṣe kí n fi ara. Ògbólógbò. Wàhálà bí ṣe rí nǹkan mọ́, mo ṣe rí nǹkan mọ́, mo jẹ òbí pẹ́ tí nìyẹn pé ẹ ti ṣe
Artist Laibon, ẹ má bínú. Artist Laibon, báwo ló ṣe wà? Ẹ má wọrí, mo wà níbi.
Ọkọ̀ tó wọlé náà sọ̀rọ̀ wọn á lọ fẹ́ kí n lọ.
Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.